Ẹ kú ilé gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ kú àmójúbà wa lórí àkọ́tún ètò yìí tó wa. A tún kì í lọ́tún, a kì í lósì o, a kì í ní iwájú, a dẹ̀ kì í lẹ́yìn. A kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ìyá fún wa, a dẹ̀ kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ bàbá, ẹ̀yin tí ẹ jẹ́ ẹ̀gbọ́n náà, a kì í o. Ọ̀rọ̀ justice for Mohbad, wọ́n ní wọ́n ti fi dá sẹ̀ríà fún Lizzy Anjorin. Ibi tí a fẹ́ bọ̀rọ̀ lónìí yẹn. Ẹ jẹ́ kí Àdùfẹ́ Akéwì máa súnmọ́ ẹnu máikrófóònù. Wọ́n ní ọ̀rọ̀ justice for Mohbad, wọ́n ló ti bá ibòmíì yọ o. Wọ́n ní àwọn kan ti lò ó, wọ́n láwọn kan ti lo justice for Mohbad yẹn, wọ́n ní wọ́n ti fi dá sẹ̀ríà fún Lizzy Anjorin. Mo ní kí ló dé, kí ló fà á? Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ láìpẹ́ yìí lẹ́yìn ìgbà tí Àdùfẹ́ Akéwì bá kéwì tán. Ẹ má gbàgbé pé gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe tó bá ti jẹ́ nǹkan dáadáa, tó jẹ́ nǹkan ayọ̀, ẹ kàn sí Àdùfẹ́ Akéwì of QH Radio kó bá yín fi ewì gbé oríkì. Ó lè jẹ́ oríkì ìyàwó yín, ó lè jẹ́ tọkọ yín, ó lè jẹ́ tọmọ yín, ó lè jẹ́ tiyín gangan láti fi gbé lárugẹ. Ìta ìgbìyànjú àti sọ ni pé tẹ́ bá rí ẹnikẹ́ni tó fẹ́ ṣe birthday, àbẹ́ni tó fẹ́ ṣe gbogbo nǹkan tó bá ti jẹ́ nǹkan ayọ̀, nǹkan dáadáa, pàápàá jùlọ birthday, tẹ́ fẹ́ kí Àdùfẹ́ bá yín kí oríkì, ó lè jẹ́ ọkọ yín ló fẹ́ ṣe birthday, ó lè jẹ́ ìyàwó yín, ó lè jẹ́ ọmọ yín, ó lè jẹ́ bàbá yín, ó lè jẹ́ màmá yín, tẹ́ fẹ́ ṣe ewì láti bá yín kí oríkì ẹni tó fẹ́ ṣọjọ́ ìbí, ẹ kàn sí Àdùfẹ́ Akéwì níléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Ṣùgbọ́n kó tó di pé Àdùfẹ́ wọlé, ẹ jẹ́ kí n sáré fi ẹsẹ̀ kan yà sí iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Mo sọ fún pé iléeṣẹ́ yẹn, ó máa ń kó àwọn èèyàn lọ sí Umrah, wọ́n dẹ̀ máa ń kó àwọn èèyàn lọ sí Hajj. Tested and trusted ni wọ́n, torí pé mo ti bá wọn lọ, mo dẹ̀ mọ nǹkan tí wọ́n lè ṣe. Mo fojú ara mi rí bí wọ́n ṣe máa ń tọ́jú àwọn èèyàn. Mo fojú ara mi rí bí wọ́n ṣe máa ń tọ́jú àwọn tí ó bá tẹ̀lé wọn lọ sí Hajj. Mo fojú ara mi rí bí wọ́n ṣe máa ń tọ́jú gbogbo àwọn tó bá kó lọ sí Hajj. Mo dẹ̀ fi ojú ara mi, mo fi rí bí wọ́n ṣe máa ń tọ́jú gbogbo àwọn alálàájì tó bá tẹ̀lé wọn rìnrìn àjò. Bóyá ẹ fẹ́ ràn yàn lọ sí Hajj ni, àbẹ́yìn gangan lẹ fẹ́ lọ, láti Nàìjíríà lẹ ti fẹ́ lọ ni, àbí láti apá ibi tẹ́ wà ní diaspora, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ kàn sí wọn o, ẹ pè wọ́n, mo endorse wọn ní gbà o. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, any country tẹ́ bá ń gbé, ẹ pè wọ́n léṣe Kiblatain, torí pé registration máa tó close. Ẹ pè wọ́n, ẹ rí i pé títẹ̀lé tẹ́ bá tẹ̀lé wọn lọ, ẹ̀yin náà ti di alájí alájà sílẹ̀ nìyẹn fún 2024. Ẹ já gbọ́ ìpolówó wọn ká tó tẹ̀síwájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ẹ̀yin abóṣe jẹ́ nìyẹn, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alárajì ní tí wọ́n ní iléeṣẹ́ Kiblatain. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, kẹ́yìn náà lè láǹfààní láti pè wọ́n, kẹ́ẹ̀dẹ̀ sọ fún wọn pé ẹ gbọ́ ìpolówó wọn lórí ètò Quadri Hamzat, kẹ́ ẹ jẹ́ ká wọ́n mọ̀ pé ẹ gbọ́ ìpolówó wọn. +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Ẹ ṣe gan ni bó ṣe jẹ́ nìyẹn. Tó àdúrà kéwì ya.
Ìlú Ẹ̀pẹ́ ni mò ń rè o, ìlú Ẹ̀pẹ́ mọ́jọ́dá o, odò ó gbáwọ́jọ ọmọ rà ọmọ ṣùgbọ́n lọ ọmọ rẹ́gẹ́dẹ́ jògbó ọmọ báyìí ọkọ̀ olúmọ̀pẹ́ máa gbọ́ dídùn ẹnu mi, ọmọ kábíyèsí ìdáwó, ọmọ níbòsẹ̀, ọmọ kọ̀ọ̀rọ̀ o, ọmọ kọ̀ọ̀rọ̀jọ́gbọ̀n ọ̀rọ̀ kánà má ṣe wá, torí bánà bá ṣe wá ọ̀rọ̀ àgbẹ̀ lọ, èmi ò yẹ lè bà bẹ́yìn kí n lè mẹ́jà sẹ́nu jẹ́ o. Ọmọ ẹlẹ́jà, ọmọ olódò kan odò kan, ọmọ káfọ́ ọ̀pá wa káfọ́ jẹ wa káwọ́ fọ́ gẹ́gẹ́gẹ́ ọwọ́ wa kọ́ délé bàbá tó bẹ́yìn lọ́mọ mẹ́ẹ̀ bá máa gbọ́ yòókù lẹ́kúnrẹ́rẹ́ o. Ọmọ onígègé o, ọmọ onígègé ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá máa gbọ́ yòókù lẹ́kúnrẹ́rẹ́. Ẹ̀dọ́gba kàn sí iléeṣẹ́ QH Radio, iléeṣẹ́ tó dára, iléeṣẹ́ tó ń gbóhùn sáfẹ́fẹ́, èyí tó polówó ọjà tó ọjà fi ń tà, èyí tó polówó ògùn ẹni tó gùn ẹni fi ń tàn káàkiri àgbáláyé o, èyí tó máa bá yín ṣe o. Ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio bẹ́ẹ̀ bá fẹ́ ṣọjọ́ bí àbí kọ́mọ ni àbí gbéyàwó o, òkú àgbà, ohun rere tẹ́ ẹ bá fẹ́ ṣe, bẹ́ẹ̀ bá fẹ́ sílé, ẹ kàn sílé iṣẹ́ QH Radio. À ń bẹ ní sẹpẹ́sẹpẹ́ fún yín o. Bàbá wọn níta ní kẹwì adùn sí i létí o. Bẹ́ẹ̀
ni làdùfẹ́ o.
Àdùfẹ́ alóyin lòun tí wọ́n wí, àdùfẹ́ alóyin lòun tí wọ́n sọ. Àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin olórí ọmọ.
Irú HUD International Chapter lèmi ń ṣe. A máa ṣe ìdíje ìrọ̀lẹ́ yìí. Ọyẹ ẹwú bá ṣe wí ọwọ́ parí ayé gbẹ̀gbẹ̀. Ẹ̀yin kò tiẹ̀ jọ ti akéwì. Ẹ̀yẹ kò jọ takéwì. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má jẹ́ ká lọ jìnnà. Wọ́n ní ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà, gbogbo yín lè máa bá wa dá sí o. Ẹ bá wa fi òye gbé, kẹ́ ẹ bá wa fi òye digest ẹ. Bá wa fi òye gbé, kẹ́ ẹ bá wa fi òye digest ẹ. Ayé gbèngbè.
Olótù.
Wọ́n ní ọ̀rọ̀ justice for Mohbad, ṣé ẹ mọ̀ pé àsìkò kan bẹ tí Lizzy Anjorin tó ń jà fún justice for Mohbad, but ọ̀nà tó ń gbà jà sí ń gbà yẹn tiẹ̀ yàtọ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe pé ní kẹ́ ẹ ṣe bá pè é, ṣùgbọ́n yóò ti yá àwọn èèyàn. Mọ́mí wa kan pè mí sí, wọ́n ní kí n bá wọn fún Ayébọ̀bọ̀ àti Àdùfẹ́ Akéwì.
Àtúmọ̀ kan.
Wọ́n ní kí n bá wọn fún yín lówó oúnjẹ ọ̀sán.
Ṣé ń dúpẹ́ áàfù ní àbí kí n dúpẹ́ délẹ̀?
Ni wọ́n tiẹ̀ bí mí léèrè pé wọ́n níṣẹ́ ti jẹun lónìí, pé sáwọn èèyàn ti dáṣì yín lówó lórí rédíò lénìí. Ah, mo wá ní kí n ṣètò kan lè dáṣì yín lówó ni ẹ̀ ṣe máa ń wá sórí ètò.
Prógrámù, bẹ́ẹ̀ ni.
Mo ní ètò tiwa làwa ń ṣe. Wọ́n ní à Wọ́n làwọn kàn rò pé tí wọ́n bá fún yín ẹ, tí wọ́n bá ti fún yín pé àwọn náà tó fẹ́ fi kún.
Àwọn kan appreciate.
Àmọ́ wá ní ẹ tí ẹ ṣètò nítorí kẹ́ ẹ lè pawó pé bọ̀tẹ̀ àwọn ẹ̀kan máa appreciate yín náà ni.
Wọ́n appreciate wa.
Bó ṣe send owó nìyẹn.
Wọ́n ta ọ sí wa.
Bẹ́ẹ̀ tí ẹ lè dúró pé ti bí yẹn délẹ̀ torí wọ́n ti bá yín separate Tí yín yàtọ̀ sí tiwọn.
Ok, kí n dúdú. Kí n má ṣe rẹ̀.
So wọ́n ní báwọn fún yín lówó, wọ́n ní kẹ́ ẹ fi ṣe bóun náà ṣe máa pé oúnjẹ ọ̀sán, lunch kan náà pè yẹn.
Owó oúnjẹ ọ̀sán náà ní jáde.
Wọ́n ṣáà ní kí n báwọn fún yín. So ẹ dúpẹ́ lọ́wọ́ mo tiẹ̀ nìkan send ọkọ̀ wọn àti send.
Ẹ jẹ́ ká máa fi àsìkò yìí kí gbogbo wa pátápátá o. Akẹ́yìn bàbá wa, akẹ́yìn màmá wa, a kí gbogbo ẹ̀yin QH Radio pátápátá o wípé a kó àsìkò yìí.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, níbikíbi tí ẹ bá ti ń gbádùn ètò wa. A tún ti dé lórí ètò yìí, ètò Current Affairs.
Ah, mo ṣe mo fẹ́ ní ètò kọ́dìrì.
Ah, ara orúkọ mi náà ni Abímbọ́lá Ọlágbájú tó gẹ́mọ̀ sí ayé bọ̀bọ̀. Ẹ̀yẹ ká tó bọ́ sàgbà tuntun, a dúpẹ́ lọ́wọ́ màmá wa tí Ọlọ́run mọ̀.
Mo tiẹ̀ nìkan fowókọ ránṣẹ́ bọ̀, wọn tí sẹ́ńdọ̀
Mọ́mi wa tí Ọlọ́run mọ̀, adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pé òkun ojú òde.
Tí ó kọ́ wọn bá wọlé, ẹ padà tó tún wọn kí.
Bẹ́ẹ̀ni, wọ́n ní ẹ bá dúpẹ́ orí àná yóò rò mí gbà mọ́. Mo sọ bẹ́ẹ̀ láàárọ̀ àlá.
Láàárọ̀, bẹ́ẹ̀ ni.
Ẹ má dúpẹ́ o.
Ọlọ́pẹ́ ò pé kò sí kankan lónìí o.
Lónìí o.
At the end náà, nǹkan kan tó padà yọ.
Bẹ́ẹ̀.
Ibi kan tó wá Ibi kan wá kẹ́kọ̀ọ́ mẹ́ẹ̀ pé ó yẹ kéèyàn máa dúpẹ́ orí àná.
wá yọ. Ọlọ́run tẹ̀yìn ò rí gan, èyàn ò dúpẹ́ ká wọ́n á tún dúpẹ́ látàrí ẹ̀dá, èyàn tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
In fact.
Àwọn dúpẹ́ lọ́wọ́ mọ́mí wa pé ojú òní tí wọn ò lágbára Ọlọ́run, wọn ò ní mọ̀ sáré ọmọ.
Àmì tó ayé gbègbè wọn ní ọ̀rọ̀ justice for Mohbad.
Bẹ́ẹ̀ni.
Bí Lizzy Anjorin ṣe pé òun náà ní kí ẹ ṣe bá pé o.
Ṣẹpẹtẹ́rì.
Ẹ má pè kọjá bẹ́ẹ̀.
Mo alẹ́ mo ṣe pákéjì orúkọ yẹn.
Orúkọ ẹgbẹ́ tó wá dùn ẹgẹ́.
Kò dùn, ó dùn ẹni tó ń pè o.
Orúkọ ẹ̀dẹ̀ wá jókòó kan tó jẹ́ pé ó ń dùn mọ́ yàn.
Ẹ kí aláyé kẹ́ ẹ pè mí lórúkọ kan tí ó dà kí n sì máa pa orúkọ tẹ́ ń pè, àṣé orúkọ rẹ ni? Ó ṣàpè lórúkọ ẹ tẹ́ ń pè mí, mi ò fẹ́, àṣé orúkọ rẹ ni?
Àbí ṣe bẹ́ẹ̀ yẹn la fún ní sọlíkẹ́ni tí ó gbà wẹ̀ tó jẹ sàárì.
Tó dẹ̀ ń jẹ sàárì bí ó tiẹ̀ lára.
Kò dẹ̀ tó ní ẹ̀ lára náà bẹ̀tẹ̀ kò gbà wẹ̀, ó dẹ̀ ń jẹ sàárì. So mo wá béèrè pé apá ibo ni ọ̀rọ̀ Mohbad ti kọlu Lizzy Anjorin?
Apá bẹ̀yẹn pọ̀ gan-an.
Wọ́n ní ṣé a mọ̀ pé Lizzy Anjorin òun náà ṣe àwọn àlàyé kan tó fi sọ àwọn àṣírí kan nípa àwọn ọmọ ẹni tó pè ní Ṣẹ̀pẹ̀tẹ̀rì. Ṣẹ̀pá àkọlà pè Ṣẹ̀pẹ̀tẹ̀rì because àwọn àti Ọ̀yọ́ ní issue kankan.
Àjọ ní iṣu.
Nípa ọ̀rọ̀ àwọn ọmọ.
Òun náà shed the light, ó tan ìmọ́lẹ̀ nípa àwọn ọmọ Ṣẹ̀pẹ̀tẹ̀rì ńgbà yẹn, nígbà tí ọ̀rọ̀ yẹn ń gbóná láti bẹ̀rẹ̀.
Ó dẹ̀ pé àwọn òbí Mohbad, ó ní ẹ lọ́ọ́ bú Ṣẹ̀pẹ̀tẹ̀rì so, ó mọ̀ nípa ikú ọmọ yín.
Bẹ́ẹ̀ni olótù, ibi tí ẹ ti parọ́ ni pé láti bẹ̀rẹ̀ yẹn, ọ̀rọ̀ wípé ariwo tí Ṣẹ̀pẹ̀tẹ̀rì pa pé Naira Marley àti Sam Larry ló pa Mohbad kò jẹ́ káwọn yẹn tẹ́tí gbọ́.
Àárín yẹn.
Àti Lizzy Anjorin.
A máa wá sọ̀rọ̀ débẹ̀. Ẹ Àdùfẹ́ Akéwì, ewì kọ́ la fi máa kí màmá yìí. Orúkọ wọn ti wá Sídíkàtù Owólabí, wọ́n ń gbé ní Maryland. Ewì kọ́ la fi máa kí wọn. Tẹ́yìn bá ti kí wọn ní 30 seconds, kí Àdùfẹ́ Akéwì náà kí wọn ní 30 seconds. Mọ́mí wa Sídíkàtù Owólabí, wọ́n ń gbé ní Maryland ní Amẹ́ríkà. Wọ́n lọ fún ayé bọ̀bọ̀ ní owó oúnjẹ ọ̀sán, lunch náà pé wọ́n dẹ̀ fún Àdùfẹ́ Akéwì náà. Ó yá, ẹ kí wọn ní 30 seconds. Ó yá, kálùfẹ́ Akéwì náà wọ́n bọ̀, ẹ jọ gbẹ́nu sí máìkì rẹ̀ kò jẹ́ nídìí eléyìí onídìí aláǹdí ìdè.
Kájọ kí ìsì ara wa.
Ìwà tó ní pé kínní láì ṣe pé kínní. Ó yá, ẹ kàn kí wọn ní ṣókí nìyẹn, ò nídìí àfẹ́wé kí wọn.
Ṣẹ̀pẹ̀tẹ̀rì.
Owó la bí.
Sídíkàtù Owólabí láti Maryland, ẹ ṣé, adúpẹ́ máa o. Iná ò ní tọ́wọ́ yín, àṣírí yóò ní tú o.
Àmín. Àmín.
Ibi tẹ́ ti mówó náà, àgbà náà ò ní wọbẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé, adúpẹ́ máa o.
Tó ọ̀ya, ẹ fi Ẹ̀ta yín àti iná sí lọ́wọ́.
Káfí káta ọ̀sán. Ẹ ṣe mọ́mi wa láti Maryland, ojú òní tí ń láṣẹ Àtẹ̀yìn tẹ́ ẹ fún Àtẹ̀yìn tí ẹ̀ fún wa lágbọ́rọ̀ lọ, iná ní tọwọ́ yín o, gbogbo yín pátápátá, iná mọ̀ wá níjó gbogbo wa.
Ẹ mọ́mi wa Sídíkàtù Owólabí. Àtàwọn tó ti fún yín rí, àtàwọn tó ti fún yín rí, àtàwọn tó tún fẹ́ fún yín.
Kò ní débàjẹ́. Ẹ̀yin tí ẹ ti fún wa rí, ẹ fún wa lágbọ́rọ̀ lọ, ẹkún òní kanlẹ̀ sínú ilé gbogbo yín.
Àmín.
Ẹ̀yin tí ẹ fún wa rí, àdúpẹ́ lọ́wọ́ yín.
Torí pé náà sì máa fún yín.
Ẹ sì máa fún
Wọ́n sì máa pàpà táwọ́ sí yín lórí ètò náà.
Ní àgbẹ̀ tí wọ́n wọ, ẹ ṣé o, ojú òní tì yín.
Wọ́n lámì Jésù, ó parí síbẹ̀ nìyẹn.
Bàbá ti ṣàmìyàn.
Wọ́n ti fi dé adé orí yẹn síbẹ̀ nìyẹn. Now, Lizzy Anjorin try ní time gbà yẹn, but ariwo Naira Marley ló pa, Sam Larry ló pa yẹn kò jẹ́ kí ọkàn àwọn èèyàn ò sí ń bẹ̀.
Síbi tí ọ̀rọ̀ tí àǹtí Lizzy Anjorin ń sọ.
Kò jẹ́ kí ọkàn àwọn èèyàn ò sí ń bẹ̀. Now, ó wá ní wọ́n ti fi ọ̀rọ̀ yẹn, wọ́n ti fi ń retaliate padà, wọ́n ti fi ibú nǹkan kan jáde lára Lizzy. Mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n sọ pé Lizzy Anjorin, wọ́n ní wọ́n sọ pé lọ jí nǹkan gbé lọ́jà, wípé ó ra nǹkan kan, ó wá fi fake alert Wọ́n ló fi fake alert ló fi hàn wọ́n. Wọ́n lówó tí ò send ló lóun send sí wọn. Mo wá rí pé gbogbo íńtánẹ́ẹ̀tì ti wá kún, ọ̀pọ̀lọpọ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé kí lẹ̀ ń pè tí ẹ bá dọ́gbọ́n fẹ́ kó báyẹn.
Tó bá fẹ́ kó báyìí.
Tí ẹ bá kàn sọ nǹkan tí èèyàn ò ṣe pé tó parọ́ mọ́ yẹn ṣá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní set up.
Set up, ok. Yí pé wọ́n set up àǹtí Lizzy Anjorin ni.
Wọ́n nítorí pé ntí Lizzy ṣe fún ẹni tó pè ní Ṣẹpẹtẹrì, wọ́n ló dùn wọ́n láti bẹ̀ ní kìnìún yẹn ti wá. Wọ́n wá lórí péjì tí wọ́n ti gbé jáde, orí péjì kí náà ń pè péjì kan báyìí.
Àwọn blogger, orí page àwọn blogger.
Péjì yẹn ni wọ́n fi sọ pé wọ́n ní Ìyábọ̀ Òjó ló ní péjì yẹn. Gistlover.
Gistlover, Gistlover, ok.
So ìbéèrè wa tí Lizzy Anjorin àtàwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn social media influencers wa ń sọ ni pé tí ò bá jẹ́ pé ẹni tó pè ní Ṣẹpẹtẹrì ló plot kìíní yẹn, pé wáyé tó jẹ́ pé orí Gistlover nìkan náà ti gbé jáde kí gbogbo yẹn tó rí ń bẹ̀.
ló ti kọ́kọ́ Ẹ ṣe, olóòtú.
So Lizzy wa sọ pé ẹni tó pè ní Ṣẹpẹtẹrì ó lè jẹ́ lọ, pé torí ó ti yé òun. Lizzy Anjorin ṣe débi pé ó fi transaction wọn àti àwọn people yẹn, evidence to strong wà ń bẹ̀, Àti voice message.
àwọn people yẹn, àti voice message.
Wọ́n ní ṣùgbọ́n nǹkan tí wọ́n try láti ṣe fún un ó ní pé wọ́n ti ń wá ọ̀nà tán fẹ́ fi gbé lọ sílé ẹjọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n torí pé kò dárúkọ ẹni yẹn tó fún ní Ṣẹpẹtẹrì, Ṣẹpẹtẹrì yẹn ló wá tẹ̀ mọ́ lára ẹ get. So Ṣẹpẹtẹrì yẹn, wọ́n ní yẹn náà fi retaliate pé tó o bá ṣe gbé lọ ilé ẹjọ́, àmọ́ bòmíì tó jẹ́ pé a ti gba nǹkan míì lára ìta dẹ̀ bá ẹ lórúkọ jẹ́, orúkọ ẹ̀ gan bàjẹ́ débi pé wọ́n gan tó bá rí wáńjọ́ mi ọ̀họ̀ ni ọ̀rọ̀ rẹ̀ wáyé gbẹ̀gbẹ̀.
Olóòtú, ẹ mú kí gbogbo àwọn tí wọ́n ń wá pátápátá o, ṣùgbọ́n ibi tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ mi ni pé ẹni tí Ọlọ́run bá òkè o tí ó bá ṣetán láti.
Wọ́n ní láàrin ọjà ni wọ́n ti lọ disgrace Lizzy Anjorin.
Wọ́n wá disgrace o, at the end of the day wọ́n tún wá jẹ́ kórúkọ ẹ̀ tún jáde sí i.
Ó jáde sí i.
Ẹni tí Ọlọ́run bá ò bá ṣetán láti dojú tì, ẹ̀dá kankan ò lè dojú tì. Nítorí pé nígbà tèmi náà wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórí social media, tí mo follow comment àwọn èèyàn, mo rí pé ọ̀pọ̀lọpọ̀ dídì tí wọ́n jà fún Lizzy Anjorin, bẹ́ẹ̀ làwọn kan náà sọ wípé ṣé bó ló lágbára ni. Wọ́n gbẹ mú báyìí. Inú mi dùn pé woman yìí, wọ́n ní good evidence tí wọ́n prove jáde. Kí ló wá yà mí lẹ́nu ju, olóòtú, ni pé ó ṣe jẹ́ wípé gbogbo tó bá ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, a máa máa gbéra wa jáde lórí social media bí ọmọ ọjọ́ 8.
Ẹ mọ̀ pẹ̀lú ní ọjà social media ló ń tà, kó báyìí lórúkọ jẹ́ ló ń jẹ́.
Mo fẹ́ béèrè béèrè kan, olóòtú. Ṣé bí àǹtí Lizzy Anjorin àti Ṣẹ̀pẹ̀tẹ́rì, ebi eléré orí ìtàgé ni wọ́n?
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ṣé Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Aimakhu ṣé lè máa jarújà bẹ́ẹ̀ lórí social media? Torí tá a bá wo sàkó àwọn méjèèjì, ọ̀rọ̀ ara wọn máa ń yẹra wọn.
Tẹnìkan ò di ẹnìkan lọ́wọ́.
Kò di ẹnìkan lọ́wọ́.
Bẹ́ẹ̀ náà dẹ̀ ni tàwọn tá à ń sọ, especially Lizzy Anjorin.
Bẹ́ẹ̀ ni.
Business woman ni.
Business woman ni. Lizzy Anjorin ti play matured role several times, but wọ́n tẹ̀ bá ń dákẹ́, tàrẹ̀mọ́ bá dákẹ́ ni. Ṣé gbogbo tó ṣẹlẹ̀ tí ó jáde lónìí lórí social media, first of all, ẹ màá fi apá kan máa fi bú àǹtí Lizzy Anjorin pé wọ́n ṣe tó kù díẹ̀ káàtó.
Ibẹ̀ yẹn ní kẹ́ ẹ ti jẹ́ àmù, torí bẹ́ẹ̀ ṣe mẹ́rin orí bẹ́ẹ̀, wọ́n fẹ́ ní interest díẹ̀.
Ẹ màá tawọ́ sí wọn bẹ́ẹ̀.
Ẹ fẹ́ tawọ́ sí wọn lórí ètò.
Ṣe ó kù díẹ̀ káàtó.
Kọ́mọ ọmọ ló wò jí nǹkan, ó ní ẹ parọ́ mọ́ ni.
Bẹ́ẹ̀ ni, tá bá tiẹ̀ jí tó wọn.
Nígbà tẹ ní pa ó ṣe tó kù díẹ̀ káàtó.
Wọ́n ṣe tó kù díẹ̀ káàtó one.
Ẹ ṣáwò.
Màá fi irú yín Alhaji Quadri ṣe example. Tẹ́ bá lọ sórílẹ̀-èdè Nàìjíríà, gbogbo bí tẹ́ ẹ bá ń wọ̀, ẹ máa máa ṣàkíyèsí ara ẹ. At least
Bẹ́ẹ̀ ni.
security wọn akẹ́ gbọ́dọ̀ tẹ̀lé yín àbí bodyguard kan.
À kì í ṣe kan.
Torí pé a mọ situation Nàìjíríà.
Bó ṣe rí.
Ẹ dẹ̀ mọ irú iṣẹ́ tẹ̀ ń ṣe.
Ẹni yẹ kódà kí n fẹ́ lọ kí yẹn church, mo gbọ́dọ̀ protect ara mi.
Àti Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́ one Facebook influencer ní ẹgbà, ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ yín tẹ̀yìn ò mọ̀. Ẹ sọ débi pé wọ́n tún ń bọ́ jáàbù lórí yín. Ibẹ̀ ló yẹ kẹ́ ti mọ̀ pé wọ́n fẹ́ yẹ̀yẹ́ yín ni. Bọ̀ká ní pé ẹni security guard láround ni abẹ́rẹ́ ọlọ́pàá kan tó tẹ̀lé yín, gbogbo eléyìí ò lè ṣẹlẹ̀.
Ok, ṣébi tẹ́ ti ní Lizzy ṣe tó kù díẹ̀ káàtó nìyẹn, ok.
Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ẹ tẹ́ ń bájà yìí nípa ọ̀rọ̀ Mohbad kò ṣe Mohbad ní ìwà ẹ tẹ́ ẹ dẹ̀ sọ́ngbà yẹn, ẹ shed light, ẹ tẹ̀ mọ́lẹ̀ sí Sáwọn èèyàn nípa ọ̀rọ̀ ọmọ Ṣẹpẹtẹ́rì pẹ̀lú àwọn Naira Marley, gbogbo bó ṣe ń ṣe pọ̀ tọ́pọ̀lọpọ̀ òde mọ̀ tí Ṣẹpẹtẹ́rì kò jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn ọmọ gan bá Naira Marley ṣe pọ̀, even òun gan bá Naira Marley ṣe pọ̀.
ìmọ́lẹ̀ ni.
Ṣùgbọ́n àti Lizzy Anjorin sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó jẹ́ kó yá àwọn èèyàn. So irú ìgbà yẹn, ó wá dàbí pé ẹ finá sórí òrùlé, ẹ wá sùn sórí mattress, ẹ wá tán yẹ sórí, ẹ wá sùn.
Iná bá dáhùn.
In tó ṣẹlẹ̀ sí wọn nìyẹn. In tó dẹ̀ ṣẹlẹ̀ sí wọn yìí, ó fi kọ́ wọn lọ́gbọ́n ni.
So intan sọ ni pé lílọ tí Lizzy lọ láì mú yẹn dání, pé Bodyguard tó tó àbí kójọ́lọ́pàá.
Láì mú yẹn dání. At least ó yẹ kó mú bodyguard àbọ̀lọ́pàá dání, because ẹ̀wọ̀n iṣẹ́ tẹ̀ ń ṣe ẹ̀dẹ̀ mọ́rọ́ àwọn tẹ̀ ń bá dín pọ̀. Ṣé ọ̀rọ̀ tẹ̀ ń fà gbà ẹ̀ ṣẹ́ yìí ti gbàgbé ní tẹ̀yìn ò bá gbàgbé, àwọn sì ń koná sí di àrò wọn lọ́wọ́.
Pé tí Lizzy bá gbàgbé.
Àwọn ṣẹ̀pẹ̀tẹ́rì, àwọn sì ń koná sí di àrò wọn lọ́wọ́, láwọn ò gbàgbé.
Àwọn ò gbàgbé.
Wọ́n gbà gbogbo ọ̀rọ̀ tó wọ́n mọ̀ pé àwọn ti tọ́ gbogbo ọ̀rọ̀ láti rí yín gbámú. Àwọn rí pé lábẹ́ òfin, ọ̀nà gbogbo ọ̀rọ̀ lẹ́ fi wò èèyàn kẹ́kẹ́, àwọn ò lè rí yín gbámú. Tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni, ọ̀nà táwọn fi gbá yín mú ni pé àwọn ti mọ̀ pé business woman ni yín. Ọ̀nà táwọn fi mọ táwọn mọ wá táwọn fi ba orúkọ yín jẹ́ náà ni pé bóyá kẹ́ ẹ lọ Business.
Ẹ̀ ló ta nìyẹn?
So
A ti parí program tẹ̀ ń gbọ́ yẹn, a ti parí yẹn.
Ìgbà tó bá rẹ̀ ti Bí ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ṣe lọ ni wò ó ní fara wọn balẹ̀ sínú nǹkan báyìí bọ́ inú akáwádúpẹ́ lọ́wọ́ pé èèyàn tó kàwé tó lóye ni wọ́n.
A ti parí program yẹn jọ.
Ká ní pé irú àwọn evidence wọ́n mú jáde, ká ní kò lọ sí ni ohun tá à ń wí kọ́ la máa wí. Ẹ̀yin náà imagine ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, kì í ṣọ̀rọ̀ àná o, kì í ṣọ̀rọ̀ òní, kì í ṣọ̀rọ̀ oṣù yìí, kì í ṣọ̀rọ̀ last month, ọ̀rọ̀ last year ni. Torí wọ́n àti fídíò kọ́kọ́ jáde, àmọ́ kọ́kọ́ wòye pé ah, báwo máa yóò ṣe ṣerú nǹkan báyìí? Nígbà tó gbọ́ fọ́dà ₦91,000, ah, àǹtí Lizzy Anjorin, wọ́n máa yóò kí ₦91,000.
91,000.
A tún wá gbọ́ fọ́dà, kì í ṣọ̀rọ̀ oṣù yìí, kì í ṣọ̀rọ̀ òní, kì í ṣọ̀rọ̀ àná, kì í ṣọ̀rọ̀ last month, ọ̀rọ̀ last year.
Kódà wọ́n ní kò ń ṣe December.
November last year. So mi pé wọ́n ti ń kóná sábẹ́ àròyìn, ẹ̀yin náà wá sùn, ẹ̀sùn taratara. Meanwhile, àwọn tẹ̀ ń bá jà yìí, wọ́n ń gbé náà jà kò yín ní 24/7 ní. Wọ́n fẹ́ báyìí lórúkọ jẹ́ 24/7, ṣùgbọ́n Ọlọ́run ọba tó wà lẹ́yìn yín pẹ̀lú òótọ́ tẹ̀ ń sọ, òun ló gbé yín lékè.
Ayé gbẹ̀ngàn.
Kì í ṣe pé smart.
Torí àwọn tó ṣe wọlé sí orí ìlà kán lè mọ nǹkan tí wọ́n máa dá sí, kán lè mọ nǹkan tí wọ́n máa dá sí tá a bá ti ṣojú òpó sílẹ̀. A fẹ́ tún ọ̀rọ̀ tá a gbé wá ṣàlàyé fún wọn. Ẹ̀yin tó bá pẹ̀ ṣẹ̀ wọlé sórí ìlà, ọ̀rọ̀ Lizzy Anjorin là ń gbé yẹ̀wò. Ìgbà tí ìròyìn tẹ̀ wá lọ́wọ́ nílé iṣẹ́ wa pé àwọn tí Lizzy Anjorin pè ní Ṣẹpẹtẹrì tó tú àwọn àṣírí kan jáde nípa wọn nípa ikú Mohbad, wọ́n ní wọ́n ti retaliate padà sí wípé wọ́n yẹ̀yẹ́ Lizzy nígboro débi pé Ọlọ́run nìkan ló yọ. Wọ́n ní débi pé wọ́n pè lólè, wípé ó ṣe fake transaction, ó dẹ̀ fi fake alert, ó fi ra nǹkan, kò dẹ̀ fún wọn lówó. Àwọn ìwà tètè pè wá pé ṣáà mọ̀ pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí ikú Mohbad ṣẹlẹ̀, Lizzy Anjorin takú ẹni tó pè ní Ṣẹpẹtẹrì. Wọ́n sọ Ṣẹpẹtẹrì yẹn dẹ̀ ń kanra káàkiri, òun ló ṣe set up yẹn, wípé set up yẹn òun ní nǹkan tí ó ṣẹlẹ̀ sí Lizzy Anjorin. Ìyẹn làwọn wá ní pé kí ẹ̀yin àti àwa kájọ fojú wò nínú family house wa QH Radio, wípé ṣé ojú yẹn lẹ́yìn náà fi rí àbí ojú mi bọ̀. Tó bá tásìkò, a máa ṣe ojú òpó lẹ̀ kẹ́ ẹ̀ lè mọ nǹkan tá à ń gbé yẹ̀wò láṣẹ ní ká tó brave yín. Ẹ máa bọ́rọ̀ bọ̀ ayé gbẹ̀ngbẹ̀.
Tí àwọn tó ń gbọ́ wa àti ogun àtàbà wo fídíò yẹn dáadáa, a máa rí pé àwọn obìnrin méjì kan wà bẹ̀ tí wọ́n tá à ń gbọ́ wọn bá gbọ́ tán sọ pé, "Ah, Lizzy Anjorin mà ní, Lizzy Anjorin mà ní." So ẹ máa rí pé one, àwọn tó kọ́ wà ní sílẹ̀ tí wọ́n kọ́ wò pé ṣé woman yẹn lè ṣe irú nǹkan báyìí ṣá, ṣùgbọ́n àwọn kan wà ní fídíò yẹn tí wọ́n ready láti ta ní ṣe méjì woman yẹn, tí wọ́n ní kí wọ́n jókòó Sílẹ̀ lẹ̀, wọ́n ti dáàbò lórí ẹ tó kọ́bọ̀ orí ẹ o ṣé ẹ̀ mú wọ́n.
ńlẹ̀ẹ́lẹ̀. Láì sọ ọmọ ẹ.
Wọ́n ti sọ woman yẹn pé
Àmọ́ time tó máa ń lọ sọ́jà.
Tó máa ń lọ sọ́jà.
Náà fún ma ní kọ́ lọ ń gbà wá lọ́wọ́ ẹni tó ń sọ wa tá a sọ.
Olú ẹ̀ mo ti sọ pé àwọn náà ṣe mistake, wọ́n ṣe tó kù díẹ̀ káàtó. Popular person nìyí.
Sáà ní.
Ẹ̀yin tí wọ́n sórí social media tí gbogbo èèyàn rí yín, ọ̀pọ̀lọpọ̀ rí yín tẹ́yìn ò rí.
Wọ́n dẹ̀ ti mọ irú business tẹ́ ẹ̀ ń ṣe, wọ́n dẹ̀ mọ ibi tẹ́ ẹ̀ ń rìn sí. Tí wọ́n bá mọ gan, ó ṣàlàyé àwọn tó bá ń ṣiṣẹ́ ṣọ́ọ̀bù ọlọ́run ẹ̀ka àwọn ọmọ tó máa ń ṣiṣẹ́ gbàbọ̀dẹ̀ fún yàn. Wọ́n á ti mọ gbogbo orin yín pé ibi tó ti ń rajà ní ibi tó ń lọ, ibi tó ń bọ̀.
Àsìkò báyìí ló máa ń lọ.
Ọ̀rọ̀ àti November ó ṣe wá jẹ́ pé sìn ní wọ́n ń gbọ́rọ̀ jáde. Nígbà táwọn náà dẹ̀ máa sọ̀rọ̀, wọ́n ní pé nígbà tí wọ́n ṣe transaction owó gan, àwọn tó bí ẹni yẹn pé ṣó ti rà last lálẹ́ ọkọ, ó lóun ò tí ì rí. Àwọn lọ after 2 hours, àwọn tún padà wá síbẹ̀.
Bóyá àwọn gbà tí ó tún rajà lọ́nà ọjà.
Rajà lọ́nà ọjà, àwọn tún padà wá.
Ṣó o ti rí alert yẹn?
Alert, ó lóun ò tí ì rí ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta ló wá lóun ti rí i.
Ìyẹn ní November.
Ní November làwọn tó padà sí táwọn ti ń rajà ní opposite ibẹ̀, àwọn tó wà lọ rajà ní opposite ibẹ̀ táwọn dẹ̀ fi lọ. Bó wọ́n yà wọ́n lẹ́nu pé pàtó wá rí àwọn tó ní òun ti wá àwọn ṣẹ́kọ̀ọ́sì, owó ọjọ́ yẹn ò wọlé.
Owó èwo?
Owó èwo? Olówó ọjà, owó ọjà wọlé.
Sọ̀n wáìnì mi ni.
Àwọn dẹ̀ padà pé ọkọ̀ àwọn pé owó bàbá ẹ̀, ọkọ̀ òun send owó, òkè kí ẹ tún máa wo road tún plain bẹ́ẹ̀ yẹn o. Òkè ọkọ̀ tó argue, máa send another 100,000, but máa ti send ẹ̀, máa lọ sí bank, máa lọ gba statement of account. Tó bá dẹ̀ rí alá tó bá show pé mo send owó, wàá dá owó mi padà. Wọ́n ní nǹkan tọkọ àwọn bá sọ kẹ́ni tó dẹ̀ pa fóònù. So ẹ ti máa rí pé oníṣẹ́ ti ń jíṣẹ́ lápá abẹ yẹn.
Pé owó kọ́ ni wọ́n need.
Owó kọ́ ni wọ́n ní ìdí pé wọ́n fẹ́ báyìí lórúkọ jẹ́ ni. Meanwhile, àkáǹtì lè hàn, kò sí tí ó lè ṣẹlẹ̀. Irú ẹ̀ ṣẹlẹ̀ sáà gan lánàá, irú ẹ̀ ò ṣẹlẹ̀ sáà gan lánàá, látàrí pé a lọ ra ọjà ní mall, a dẹ̀ sanwó látòrí mobile money. Àwọn náà wọ́n lo machine wọn olóòtú tó fi sọ pé ká fi sanwó. Wọ́n dẹ̀ yọwọ́ látòrí machine wọn, ó dẹ̀ ṣó lórí fóònù tèmi pé wọ́n ti yọ owó.
Ní àná kan náà.
Lánàá kan náà, ó dẹ̀ ṣòpọ̀ ti yọ owó. Àdéhùn òdìdè nǹkan tó wá gbé jáde ni pé àti sanwó.
Ah, ah. Ẹ máa sì ṣe kó ọmọ ẹmu.
Ó dẹ̀ ṣó lórí fóònù tèmi, wọ́n ṣe pọ̀ gà jáde pé ó ń rí o, ó ti ṣó lórí fóònù tiẹ̀ pé ó ti sanwó, ó dẹ̀ decline mi. Ìyá ẹ̀dẹ̀ láti take picture pé kí n máa lọ. So network transaction lè ṣẹlẹ̀ ní time gbà yẹn, kó yẹn kó tún wá padà wọlé bọ̀. Message gbà tó tí transaction yìí ò lọ làwọn máa dì mú láti lo against the woman yìí. Bọ̀ wọ́n tún wá gbàgbé pé ẹni tó kàwé tó ti ń ṣe business ti pẹ́ ni woman yìí, kì í ṣe pé ló bẹ̀rẹ̀ business. Àwọn ò mọ̀ pé ó lè ní past evidence lọ́wọ́, pé òun náà ní record lọ́wọ́. Àwọn record àti transaction àti voice message tí wọ́n tó ṣe ń gbà yẹn ló kó woman yìí yọ. Ká ní gbogbo ilé òsì lọ́wọ́ àti Lizzy ni ní tá à ń sọ ẹ̀kọ́ làbá máa ń sọ. Ká ní gbogbo evidence òsì lọ́wọ́ ní tá à ń sọ
Gbogbo àwọn proof tá a rí yẹn.
Bẹ́ẹ̀ ni. So gbogbo tó ṣẹlẹ̀ sí wọn yìí, Ọlọ́run ṣe tó tètè ṣẹlẹ̀ sí wọn, tó jẹ́ pé ọ̀nà bá ṣẹlẹ̀ sí wọn.
Tí ò sọ̀nà tó burú jù yẹn lọ.
Káwọn náà de ṣòkòtò wọn dáadáa.
Pé yóò kì í dání nígbà míì.
Bẹ́ẹ̀ ni, káwọn náà di pé káwọn náà di ṣòkòtò wọn mú dáadáa, pé ọ̀rọ̀ Mohbad tán ń jà fún nígbà yẹn kì í ṣe ojú kékeré o. Ojú kékeré làwọn fi mú un, ṣùgbọ́n àwọn tó ń bá jà kì í ṣe ojú kékeré làwọn fi mú, torí pé àwọn tẹ́ ń bá jà wọn ò nísinmi mọ́, wọn ò nísinmi. So wọ́n ti pé ètí ọ̀dọ́ yìí ni àṣírí fẹ́ gbà tún yẹn, wọ́n mọ attack ọ̀dọ̀ àwọn tí àṣírí bá fẹ́ gbà tù. Ṣé bó lọ́la rí nípa ti bàbá Mohbad lánàá? Wọ́n ní pé ibi tí bàbá Mohbad ń tẹ̀sẹ̀ bọ̀ lọ́ba yìí, àṣírí àwọn ò ní pẹ́ tú. So ìtàlẹ̀ṣẹ̀ náà ni pé Wọ́n lo ẹni tó súnmọ́ bàbá Mohbad láti máa attack bàbá Mohbad, ó ní ìyá Mohbad.
Wọ́n dà sí rọ́ọ̀fù.
Nígbà tó dẹ̀ ni pé ọ̀dọ̀ àti Lizzy náà pé ibi tó náà ń gbà lọ yìí, Nǹkan kan jáde ńbẹ̀.
nǹkan kan jáde ńbẹ̀.
Wọ́n máa lo ẹ wọ́n máa lò yàn sí aráàlú tàwọn náà ni láti kó bá wọn náà, kọ́mọ́ lè ráyè yìí pé ṣe bẹ́ẹ̀ tó bá ráyè Máa dá sọ̀rọ̀ ẹlòmíì bọ̀ nígbà tí ó bá ráyè mọ̀, ìtọ́ fẹ́ ṣe fáwọn náà nìyẹn.
ló máa dá sọ̀rọ̀ ẹlòmíì.
Ìtọ́ fẹ́ ṣe fáwọn náà nìyẹn. So gbogbo àwọn tí ẹjọ́ kàn, ọ̀rọ̀ ẹ̀sùn Mohbad kan tí wọ́n ní sinmi, àwọn náà ò jókòó tẹ̀tẹ̀rẹ̀, àwọn náà ń wá gbogbo ọ̀nà.
Wọ́n ń jáporó kiri.
Wọ́n ń jagbó kiri láti máa bà àwọn tí wọ́n fẹ́ wá òótọ́ lójú jẹ́.
Mo ti yọ nǹkan tí mo fẹ́ yọ. Hello. Hello.
Kalẹ́ sà o.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́, yes sà. Mr. Ṣẹ́gun láti Netherlands.
Mr. Ṣẹ́gun, ẹ jẹ́ bá mi gbóhùn sókè kó lè clear dáadáa.
Yá, èmi Ṣẹ́gun láti Netherlands.
Ẹ Mr. Ṣẹ́gun, ẹ káàbọ̀ sórí ètò sà, ẹ bá wa dá sí i.
Yes.
Ṣé ẹ kú ètò, ẹ kú ètò àtàárọ̀, à ń gbọ́ gbádùn yín dáadáa, à ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Yes, sir.
Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ìyá Eléwì. Ṣé ìyá Eléwì, ṣé Èkó, Ìjẹ̀bú, wọn kì í kí Èkìtì, wọn kì í kí Oǹdó, wọn kì í kí Àkúrẹ́, wọn kì í lórí yẹn?
Wọ́n ti kí Oǹdó, wọ́n ti kí Èkìtì, wọ́n ti kí Oǹdó, wọ́n kí Èkìtì, ṣùgbọ́n lọ́jọ́ yẹn àwọn Oǹdó ò fún wọn lówó, àtàrà Èkìtì ni o.
Àti ìgbọ́ Oǹdó, àti ìgbọ́ torí mo fọ́ọ̀lù ní dáadáa.
Wọ́n kì wọ́n, wọ́n kì wọ́n, wọ́n fún wọn lówó ni o.
Ọ̀dà ẹ ṣe rí ní ti Lizzy Anjorin, lóòótọ́ ló ṣe mistake gẹ́gẹ́ bí Mr. Ayébọ̀bọ̀ ṣe sọ, wọn ò parọ́, wọ́n ṣe mistake. Ó yẹ kó at least níbi tó dé yẹn, ó yẹ kó ti lè ní security tó máa máa lò. Tó bá ṣe ní jàǹbá jù yẹn lọ, ó máa worse. Ẹ rí gbogbo eléyìí tí wọ́n ń ṣe yẹn, Ọlọ́run nìkan ló lè sọ ìdájọ́ tó dáa. Tí ìyá Mohbad sọ pé òun kọ́ ló lọ mọ́. Ẹ bá rántí ọjọ́ tí mo ní pé mo bínú pé mo bọ́lẹ̀ nínú bọ́ọ̀sì tí mo wọ̀, tí mo ní pé nǹkan tí Wùmí sọ ní pé kán lọ ṣe kíní Mohbad lọ́jọ́ yẹn, tí mo fi sọ pé after Mohbad lẹ́nu ìyá Mohbad, mo ti sọ́rí. And tẹ́ bá wò ó, iná ló ti bẹ̀rẹ̀ sí í jó wọn yìí, kì í ṣe ọ̀rọ̀ bóyá pé àbẹ́ni tí iná ló ti bẹ̀rẹ̀ sí í jó wọn yìí. Iná tó dẹ̀ ń jó wọn ni pé wọ́n ti wo gbogbo ibi tí bàbá Mohbad tí wọ́n ti báwọn èèyàn ṣe ń support ẹ̀, àti pé gbà tí QH fẹ́ lọ gbé owó fún bàbá Mohbad, wọ́n á wò pé wow, bàbá mà ti ń rówó ná sí case, ó mà ti ń rówó rìn, ó ti ń rówó jẹun, ó yá, ẹja gbé gbèsè báyìí. Gbogbo nǹkan tó ń ṣe wọ́n nìyẹn pé ó yá, ẹja abẹ̀ sí wá gbogbo ọ̀nà. Iná ti bẹ̀ sí jó wọn lábẹ́ aṣọ ni, wọn ò mọ̀nà tó fẹ́ gbé gbà mọ́. Ẹ bá gbẹ ẹ Mr. Akin tí wọ́n máa ń sọ̀rọ̀ láti Àbújá yẹn, wọ́n ti sọ gbogbo ọ̀rọ̀. So eléyìí, ẹ jẹ́ kí n ti ẹlòmíì lẹ̀ wọ́n tún sọ̀rọ̀, but ẹ bá mi sọ fún Akéwì, Oǹdó ni kò kì next o, Oǹdó ni kò kì next kágbóòdù.
Àti gbọ́ o.
Káwọn ọmọ ọdún máa gbáradì.
Kóńdó bá gbáradì o. Hello ma.
Ọlọ́run bá jí ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣe mọ́mí wa, yes ma.
Ayé bọ̀bọ̀, ayé máìtì.
Ẹ ṣeun ma.
Ẹ ṣe o, ẹ kú àtàárọ̀. Ẹ Ọlọ́run á dé ìgbìyànjú gbogbo aládé o.
Àmì Ọlọ́run ma.
Ẹ ọ̀kan láwọn olórí láàfin kẹ́yìn náà, ẹ ṣé o. A lè kí gbogbo àwọn mọ́mì náà tó náwó sí wa lágbára Olúwa, àbùdí ní tó àbùdí ní tiyọ̀.
Àmín o.
Gbogbo ibi tó ti ń rówó, Ọlọ́run àwọn bá bùdí fún wọn lágbára Olúwa.
Ẹ ṣeun
Ẹ ṣé, God bless you.
So ọ̀rọ̀ rẹ mọ́mí.
Ah, ṣe rí Ṣẹpẹtẹrì, in fact, ó yẹ kí tí wọ́n bá ti bẹ̀rẹ̀ case, ó yẹ kó invite Ṣẹpẹtẹrì náà àti ọkọ ẹ̀, because ẹ bá rántí, ṣe mọ̀ pé Ṣẹpẹtẹrì àti ọkọ ẹ̀ ló invite Mohbad wá sí UK tó fi lọ sí tour.
Gbogbo ẹ̀ ní Lizzy sọ.
Tó bá ti bẹ̀rẹ̀ case báyìí, gbogbo wọn ló yẹ kó invite, because ibìkan ló ṣàmà ti sanwó fún Ìmọ́lẹ̀, ibìkan ló náà sanwó yẹn sí.
Àkáǹtì kan náà lò.
Àkáǹtì kan náà lò. Lẹ́yìn Ṣẹpẹtẹ́rì, wọ́n ní ẹnu ò kì í fọ́, ẹnu ò kì í ṣe lára fọ́ọ̀kì mù, àbí báwo làwọn àgbàlagbà ṣe máa ń sọ? Ẹ má bínú, wọ́n tún láti improve Yorùbá mi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n correct mi wà láàjì àti ayé máìtì, ẹnu ò kì í sí lára fọ́ọ̀kì mù.
Bẹ́ẹ̀ni mà.
Òun ni Ṣẹpẹtẹ́rì, òun ni lẹ́ni, òun ni lọ́la. Ẹ bọ̀tẹ́ agbẹ́rẹ́ òní á bá ẹrù ẹ̀ ní bodè, ó lè òde ní jígbẹ́ lọ tó kò bá jẹ́ tolúwa. Tó bá yẹ pé dáadáa ló ṣe fún Ìmọ́lẹ̀, ṣùgbọ́n òun náà lọ́mọ. Tó bá yẹ pé búburú ló ṣe fún Ìmọ́lẹ̀, òun náà lọ́mọ. But nǹkan tó máa jẹ́ kí inú mi kó dùn, tó bá ti bẹ̀rẹ̀ case yẹn, kọ́ pé òun, because wọ́n ní àṣírí lọ́wọ́, wọ́n ní àṣírí lọ́wọ́ tí ọmọ yẹn sọ fún wọn.
Torí mi ìwà mọ̀ bóyá boyfriend ẹni, bóyá ọkọ ẹ̀dẹ̀ ni tó gbé mobile wá, ó sọ, ó fẹnu ara ẹ̀ sọ tí mo gbọ́ lórí program pé ọmọ yẹn sọ fún un wípé gbà tí òun gbọ́ ọmọ yẹn wá gan, ọmọ yẹn ń bẹ̀rù ní UK ló wá ní à UK lélẹ́yìí pé òun ò ní ṣe é ní nǹkan kan tó fi lọ bá ní hotel. Tó gbogbo ọlọ́mọ̀ nípa ẹ̀, gbogbo ọlọ́run dẹ̀ máa ń ṣé wàá rí nípa ti Lizzy Anjorin. Ayé mọ̀ sí sọ́tán ṣe mọ̀ wọ́n ní oníyanjú má bà tèmi jẹ́, epo ni mo rò, òun ni ti Ṣẹpẹtẹrì. So ó yẹ káwọn náà kàn jẹ́ ojúlọ́lá kan fi sọ́rí anywhere tó bá fẹ́ máa lọ. Àmọ̀ pé Nàìjíríà yẹn, ṣe mọ̀, you have to protect yourself. So wọ́n ní àwọn tó máa máa protect, tó máa máa tẹ̀lé wọn yìí o. Mo ti sọ àló máa bá ẹrù, ó máa bá ẹrù ẹ̀ ní bòdì, ó lè òde ní jígbé lọ. Tó bá sì pé bóyá òun fẹ́ retaliate, the way tó wá fẹ́ fi retaliate láti disgrace ẹ̀, wọ́n nígbà tí ìwọ bá dẹ́kun àti banijẹ́, ìgbà Olúwa yóò dìde ìbànújẹ́ tiẹ̀. Òun ti ṣe tiẹ̀ ń sìn.
Network. A ní oore ọ̀fẹ́ láti fún èèyàn méjì láàyè sí láti bá wa sọ̀rọ̀ lórí ètò ìkó tó di pé a máa kúrò lórí ọ̀rọ̀ tí à ń gbéyẹ̀wò lórí ó ṣe ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Lizzy Anjorin àti ẹni tó pè ní Ṣẹpẹtẹrì, tí ó dẹ̀ ń tẹnumọ́ pé Ṣẹpẹtẹrì náà dẹ̀ ló nítọ̀hún. Ìtumọ̀ Ṣẹpẹtẹrì yẹn gùn tiẹ̀ wá yé mi, because Mohbad ọ̀hún gan tó ti fi kọ nínú a máa ń gbọ́ lórí tiẹ̀ náà, no ṣàkúṣàkú, no Ṣẹpẹtẹrì. So mo rò pé kíní yẹn nínú wọn ní nǹkan kan tí wọ́n ti jẹ kanra ní pẹ̀lú orúkọ yẹn.
Orúkọ yẹn fi jẹ́ Ṣẹpẹtẹrì.
Because Mohbad gan ti kọ́ pé no Ṣẹpẹtẹrì, àmúlòkè ó ń pè Ṣẹpẹtẹrì yóò ṣe orúkọ kan tí ojú omi kan ló ti wá ní tó ṣe ń dolókọ nìyẹn. Ẹ kúrọ̀ lé.
Ẹ kúrò lé, Aláàjì.
Ẹ màmá ṣe o, Mr Ibrahim Alaika, ó tó jọ́ mẹ́ta o.
Bẹ́ẹ̀ni, ó tó jọ́ mẹ́ta. Ó ga ń bìbà ẹni o, mo ìfún mò ń garun bí mo ṣe ń wò yín ní báyìí. Ó ga ń bìbà ẹni.
Òjò rọ̀ ni.
Iṣẹ́ ni o, iṣẹ́ ajé ni.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Òjò ọ̀rọ̀ òtútù ló mú o, bọ́yẹ́ ló dẹ̀ ń fẹ́.
Ó dà bẹ́ẹ̀.
Torí ẹgbẹ́ mọ́tò kan tá a kọ park mo wà. Ṣé ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ sà.
À ń gbádùn yìí dáadáa.
Ok, ṣe rí ọ̀rọ̀ àǹtí Lizzy Anjorin tẹ́ ń sọ yìí. Ṣe rí wọ́n mọ̀ pé àwọn ọmọ sẹ̀ tí àṣẹpẹtẹ́rì wọ́n lè darí jí o. Tí adìẹ tó bá dá wọn lóògùn, kí wọ́n máa ṣọ́ ara wọn. Àwọn ní kí wọ́n máa ṣọ́ ara wọn níṣọ́ gidi gan ni. Ìṣọ́ gidi ni. Ṣẹpẹtẹ́rì ò lẹ́nu dáríjì o. Mo ti mọ̀ yẹn tipẹ́tipẹ́ o. Mi ìfọ̀fẹ́ máa sọ̀rọ̀ jù ní mo ti mọ̀ yẹn tipẹ́tipẹ́. Kò lẹ́mìí dáríjì rárá rárá. Ṣẹpẹtẹ́rì tẹ́wọ̀n yẹn kò ní ẹ̀mí dáríjì. Àwọn ní kí wọ́n máa ṣọ́ra wọn. Gbogbo ọ̀nà ni wọ́n ṣe fẹ́ wá dáńfọ́ wọn, gbogbo ọ̀nà. Kò tí wọ́n bá ṣe nǹkan gidi láyé yìí, ẹni tó bá ń ṣe rere láyé yìí, kò sí náà, ogun ọ̀tá ò lè borí ẹ̀, ogun ọ̀tá ò lè borí ẹ̀. Tó bá tógun ọ̀tá wá fẹ́ borí ẹ̀, ó tún níbi tó ó tún nídìí ẹ̀ kí wọ́n ṣáà máa ṣọ́ra wọn.
Kọ́ máa ṣọ́ra.
Wọ́n máa ṣọ́ra wọn lórí pé gbogbo arúgbó àwọn ọkọ̀ bá yẹn, ẹ tí wọ́n ti jọ níjà tẹ́lẹ̀ ẹ̀, wọ́n ń dun Ṣẹpẹtẹ́rì gan o. Gbogbo tí màmá yẹn sọ̀rọ̀ yìí, ó ń dun Ṣẹpẹtẹ́rì gan. Ó ń dun Ṣẹpẹtẹ́rì gan.
Because ọ̀rọ̀ yẹn pọ̀ gan.
Ó ń dun Ṣẹpẹtẹ́rì gan. Ó dẹ̀ fẹ́ wá gbogbo miss ni, gbogbo miss tó fẹ́ wá tí wọ́n pẹ́ àǹtí yẹn gan strong láti ṣe nǹkan tí láti ṣe bad thing fún wọn. Bọ̀kọ́ lọ ṣá máa sọ wọn, wọ́n máa sọ ọ̀pọ̀ wa. Èèyàn máa ń sọ̀rọ̀ ẹ̀ tó ìjà wá ìjà òsì. Bàbá tó síbẹ̀, wọ́n ní always guide ni o.
Always guiding.
Tó bá ń lọ, kó máa wẹ̀yìn wò. Bó ṣe wẹ̀yìn wò, kó máa wẹ̀gbẹ́. Má jẹ́ kí wọ́n pa ẹ́ o, má jẹ́ kí wọ́n rán ibi tó fẹ́ o.
Ẹ ṣeun.
Bó ṣe ń lọ nìyẹn.
Ẹ ṣeun, Mr Ibrahim.
Ṣe rí ọ̀rọ̀ yẹn sà, ọ̀rọ̀ ìyá Mohbad yẹn, ẹ jẹ́ kí n ra fẹnu kọ. Ẹ mo ti ẹ má jẹ́ n gbàgbé tí mo fẹ́ sọ. Ṣe rí ẹ Mr. Oríyọmí Babátúndé, ṣe rí ẹ̀gbọ́n yẹn, mo lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu,
Mo gbé fún wọn báyìí, mo gbé fún wọn báyìí. Ṣé rí, wọ́n ní ìyá Mohbad, wọ́n ní ìyá Mohbad pé ó dà kó sick o. Mo sọ lọ́jọ́ yẹn, èmi pè padà pé ọ̀rẹ́ ilé ọ̀rẹ́ ọjọ́ tó sick lójú mi o, ojú kòkòrò ló ń pa lọ o. Èmi kan ti rí pé ó dà pé Yaba left ibẹ̀ ni ó yẹ kí wọ́n mú woman yẹn lọ́sìn pẹ̀lú gbogbo kọ́sọ̀kọ́tọ̀ tó ń sọ tí ò ti ẹ̀jọ́ mọ́ra wọn yìí. Even gbogbo tó ń sọ pọ̀ sí báyìí, tó ń bá rí editor tó lè edit ẹ̀, kò lè tálì tọ́rọ̀ yẹn kọ́ sáà contradict ara wọn ni. Wọ́n sì ṣe alájì, ṣé ẹ mọ odò Májídùn lọ́nà Mile 2?
Bẹ́ẹ̀ ni, Májídùn Ògolonto.
Ògòlóńtó yóò dá fún yín. Wọ́n ti ṣe ibi ẹnu ẹ gẹ́gẹ́rẹ́ báyìí ẹni wọ́n ti Mohbad dìde o, wọ́n tí wọ́n sí kí wọ́n kó bẹ́ẹ̀ lókù o. Wọ́n ti push ìyá Mohbad lọ sọ́nà ọbẹ̀ o. Etí odò lómi tó mí gẹ̀rẹ́gẹ̀rẹ́ báyìí. Wọ́n ti rojọ́ mọ́ra wọn lẹ́sẹ̀ náà o. Ìyá Mohbad ti rojọ́ mọ́ra wọn lẹ́sẹ̀.
Ọ̀dẹ̀ nù báyìí.
Ọmọ Ọmọ ṣe ọmọ ṣe wedding, wọ́n dẹ̀ mọ́ra.
mọ́ra wọn lẹ́sẹ̀. Ọ̀dẹ̀ lọ mọ́ra wọn lẹ́sẹ̀ fúnra wọn.
Ọlọ́run gbọ́.
Ọmọ ṣe bàbá lè gbé lọ.
Ìyá Mohbad yẹn, Ọlọ́run gbọ́ pé wọ́n ti jẹ́
Ẹni tó bí Mohbad kọ́ lọ́jọ́ yẹn.
Wàhálà ẹ̀yin mo kàn nígbà tí mo gbọ́ kínní ní ẹnu ìrọ̀lẹ́ yìí, mo wò pé ṣé wọ́n máa yí mọ́ tó ń sọ sá.
Ó lágbára.
Ṣé ẹ̀dẹ̀ rí pé Wùmí sọ̀rọ̀ kan pé ìyá Mohbad bàjẹ́? Ẹgbọ́n mi sà.
Àgbóyè dáadáa, àgbóyè dáadáa.
Wùmí sọ̀rọ̀ kan gbà yẹn pé tí màmá Mohbad bá jáde, tó bá sọ̀rọ̀, àwọn èèyàn alẹ́ kó pa bàbá
Ṣe ti get another thing? Ṣe ẹ rántí ayé wọ̀ Wùmí ti sọ pé tí Mohbad bá jáde.
Wọ́n wá ti ya Mohbad pé ó yá bọ́ta, táìmù tó máa sọ̀rọ̀ yẹn lélẹ̀, ọ̀rọ̀ tí ò ní value.
O program ti wà, date báyìí, ẹ máa jáde sọ̀rọ̀ báyìí.
Ojú ti gbogbo bá.
Ẹnìkan fẹ́ adopt Mohbad lákọ́ ti gbọ́ tẹ́lẹ̀.
Wùmí sọ ń gbà yẹn pé bẹ́ẹ̀ ni, ó ní tí ọba tó tí ìyá Mohbad bá jáde, àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀kò pa bàbá Mohbad ní. Ṣé gbogbo ọ̀rọ̀ yẹn náà lélẹ̀?
Tó lè lájẹ mọ́.
Wọ́n ní kí ọmọ kí wọ́n lé orékú dànù lórí ọmọ, kí wọ́n mú aṣọ ẹ̀ wá, ẹ wá lọ fún ọ lásọ fake. Definitely kò nífẹ̀ẹ́ ọmọ yẹn.
Wọ́n á kàn sọ pé so aṣọ tẹ́ fún yẹn, ẹ̀yin gan lẹ́pà.
Mi fẹ́ máa gbọ́rọ̀ yẹn lọ.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ẹ́dẹ̀mọ́ tí ó ń dùn ìyá Mohbad.
Ẹnu ara wọn náà dẹ̀ fi sọ.
Tí Mohbad bá ti ń gbọ́ 10 years àánú, 10 years àánú sí mọ́mí tẹ́ẹ̀mọ̀ dànù kí ẹ́, ó máa ń dùn ìyá Mohbad gan. Èmi mọ̀ kó ń dùn ìyá yẹn o. 10 years àánú sí mọ́mí bàdàgbà tó kọ́yàn léṣo fọ́ ni.
Bẹ́ẹ̀ ni o, 10 years àná sí mọ́mí.
Ó máa ń dùn gan, ó máa ń dùn gan, wàláhì àti èmi mọ̀ kó ń dùn. Ó ní kò sábíàmọ́ láti ilẹ̀ ni. Kọ́lọ́run wàláhì tó pé irú àwọn irú Mohbad jẹ́ kan náà àwọn abiyamọ tó wà lórí KH Radio ni tó mo máa ń gbóhùn àwọn màmá mi, àwọn ìyá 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 tó máa ń pè lórí rédíò yìí, máa ń gbóhùn wọn pé ẹwà àwọn ìyá yìí, àwọn abiyamọ lélẹ̀.
Abiyamọ ni wọ́n o.
Kọ́nà tó bá mi lọ kó bá wọn lọ́rẹ̀ mi wọn kí wọ́n pẹ́ fún wa. Wọ́n ń ṣàdúrà fún wọn ni o.
Àmín, àmín.
Kọ́nà jẹ́ kí wọ́n pẹ́ fún wa. Àwọn ìyá yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbogbo ọkọ̀ kó sì máa lágbára náà. Ẹ máa organize program kankan ní Ghana tí gbogbo wa máa wá lọ́jọ́ kan.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ìyá wa wọ́n wà lórí KH Radio family yìí.
Àwọn ìyá mẹ́mẹ́ o.
Ẹ̀jìnà Akíọ́lá, bẹ́ẹ̀ ni, ẹ bá mi kí wọn dáadáa. Tó bá ń sọ̀rọ̀ báyìí tí máa ń gbọ́ Alhaji Amusa Quadri, Alhaji Amusa Quadri, màá lẹ́ jẹ́ Akíọ́lá nìyẹn. Kọ́lọ́ kó wà pẹ̀lú gbogbo wa.
Àmín, àmín.
Ìyá Mohbad wọ́n ti pa ọ́, kò mọ tó ń ṣe, kò mọ tó ń ṣe. Nígbà tó tún máa wí báyìí, ó sọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family, ó ní ó kóra wọn lọ sí sẹ́pẹ̀tẹ́rì kinní kan, ó tún fi màmá sẹ́pẹ̀tẹ́rì pa. Ìyá Mohbad ọmọ tó ń ṣe kọ́tọ̀kọ́tọ̀ ní tó ń sọ yẹn. Wọn ò mọ tó fẹ́ ṣe mọ́ nítorí pé wọn ò fẹ́ kí DNA yẹn, wọn ò fẹ́ kí wọ́n ṣe é. Kò sí ìran tó torí DNA ni, torí DNA ni, wàláyé azim, torí DNA wọ́n wá gbogbo nǹkan tó lè fi yọ ọwọ́ bàbá Mohbad pé àfẹ́ yí ẹ̀kú òun bíbá ò lẹ́nu lórí DNA yẹn sẹ́.
Ọ̀rọ̀ DNA yẹn wá simple.
Wọ́n dẹ̀ máa dé.
Ebi wọ́n á dẹ̀ jáde pé àwa ẹ̀yin kọ́ lẹ́ni ṣé tó bá ṣe sọ pé ẹ̀kọ́ náà ni Liam, irọ́ yẹn ṣe ẹgbẹ́ irọ́ yẹn sì lọ, kò ní í sí nǹkan tó ṣòro ń bẹ̀ yẹn.
Ṣé wàá sọ pé àyíkọ́lẹ̀ bí Mohbad o?
Ẹ̀yin kọ́ lẹ bí Liam o, ìyẹn máa simple. Àgàgbà ok, ẹ bá ti sọ fún wa ti pẹ́, ẹ bá sọ fún wa ti pẹ́ ká ti mọ́kàn kúrò ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni o, ìyá tí wọ́n tọrọ tí a ti wọ́n awogo mi.
Ṣùgbọ́n tí Mohbad
Wọ́n mú náà kò tiẹ̀ mú náà wọ, kò mọ ohun tó fẹ́ sọ ni, kò mọ ohun tó fẹ́ sọ ni. Ọ̀rọ̀ yẹn ò yé, kò yé ogun wọn mọ́, ọ̀rọ̀ ti dàrú mọ́ wọn lójú. Wọ́n wà láì, wọ́n ti wà confused láàrin ara wọn. Wọn ò mọ bí tí wọ́n fẹ́ gbà wọ́n báyìí. Wọ́n á wò pé opportunity tó wà nílẹ̀ kan tó wà nílẹ̀ ni pé kí àwọn Mohbad jáde, gbogbo àṣírí bàbá Mohbad pé ń gba pé wọ́n ní kí wọ́n má sọ Mohbad wá kó tó sọ síta. Nísìnyí báyìí, ẹ̀tẹ̀ ló bá bọ̀ ọbẹ̀ o.
Tẹ̀tẹ̀ ni kíni yẹn.
Wàhálà, nígbà tí mo wo social media, nínú 100% àwọn èèyàn tó wà bẹ́ẹ̀, 88% náà bùsì ti ọ̀rọ̀ tí àwọn bá wọ́n rubbish ọ̀rọ̀ ẹ̀.
Tẹ̀tẹ̀ ni.
Wọn ò kákún, wọ́n kà pé tó ní àrùn ọpọlọ ni pé Yaba Left lọ ẹ̀kọ́ èdè mú lọ, kó má jẹ́ ọjà o, kó má jà ọjà ìlú má gbó. Bẹ́ẹ̀ ni nítorí sọ nìyẹn, ó dẹ̀ fún yẹn.
Network, network.
Gbogbo tó ti sọ sẹ́ àmọ́ àwọn tó ti ní ọdún lọ́wọ́ wọ́n á bí ẹ̀tọ́ pé òun ká fi tí ẹ̀gbọ́n báyìí á lanu pé sóun ló ń tọ́ tó tó báyìí.
Ẹ ṣeun.
Aláàjì, kọ́lọ́run kó wà pẹ̀lú wa. Kọ́lọ́run kó wà pẹ̀lú wa.
Àmín o.
Àmín, àmín,
Àmín.
Kọ́lọ́run kó wà pẹ̀lú wa. Ọlọ́run wá wà pẹ̀lú wa. Àwọn ìyá gbogbo ẹ̀yin màmá kí ètò rédíò, gbogbo ẹ̀yin ìyá àyàtẹ̀ jáde amọ̀ gidi. Ọlọ́run gbogbo yín ẹ̀ ní fi lé ìgbà o.
àmín o,
Àmín o.
Ẹ̀mí yá gbọ́ Ọlọ́run alọ́rẹ̀ mi wá fún yín o.
àmín, àmín Ọlọ́run, àmín,
Mo kẹ́yìn má mi o,
Àmín o.
àmín, àmín.
mo kẹ́yìn má mi o, mo kí yín gan, mo kí yín gan. Tí n bá ti ń gbóhùn yín, inú mi máa ń dùn.
Ẹ ṣeun sá.
Lágbára Ọlọ́run, ẹ pẹ́ fún wa máa o.
Àmín, àmín, àmín,
Kí èsì rédíò ní bàjẹ́ o.
Àmín.
One family ni o.
àmín Ọlọ́run, àmín, ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ọlọ́run kó wà gbogbo wa.
Àmín, àmín, ẹ ṣeun sá.
Ó dáa sà.
Mr. Ibrahim Malaika, wọ́n ti sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn.
Wọ́n sọ̀rọ̀, wọ́n sì ṣàdúrà.
Wọ́n sọ̀rọ̀, wọ́n ṣàdúrà.
Wọ́n ṣàdúrà fáwọn màmá.
Wọ́n sì ṣe fún gbogbo wa náà.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí tabaníkà wo ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí ó jẹ́ pé sísìn fíìmù ló fẹ́ jọ.
Ẹ rí i pé níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo sọ fún àǹtí Àǹjọrin wọ́n ṣe mistake, ṣùgbọ́n ó tún yẹ ká máa dúpẹ́ ni. Wọ́n wá tó báyìí lọ kọ́.
Tí ò ṣe ojú agbo tẹ́lẹ̀rẹ́ kan ti ń kọrin tí wọ́n á ní ẹ fi nǹkan gún ẹ̀yìn bọ́n mọ́ nǹkan kan.
Nígbà tí wọ́n ní kó jókòó. Bẹ́ẹ̀ ni. Irú sẹ́ńtẹ̀ tí jókòó yẹn ń kọ́, táwọn kan máa lọ bá wọn bẹ̀ tán lọ yí aṣọ mọ́ wọn lára ń kọ́. Torí ọ̀rọ̀ kó ti dọ̀rọ̀ olè ní pé wọ́n á sẹ́ndì owó. Ó pé fake alert ni.
Èló lowó yẹn tó bá tẹ̀ ní 90 million?
91,000, 90 million
Àwa àgbà ok, bẹ́ẹ̀ bí wọ́n ti rówó wọn náà nìyẹn, 91,000.
1,000. So
Wọ́n ní tí tá bá débi òkè, tí a bá ti débi ìrù ẹ̀fọ́, because nǹkan tá a mọ̀ la mọ̀.
bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Báwo ni 91,000 á ṣe di nǹkan tí Lizzy máa lo fake alert?
Alert fún. Ṣùgbọ́n òun náà la sọ níbẹ̀rẹ̀ tó kọ́ adúgbò pé wọ́n ní evidence lọ́wọ́. Àìjẹ́ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tí a ti bẹ̀rẹ̀ tó ti di pé orí Gistlover ló ti kọ́kọ́ jáde, a jẹ́ pé a jẹ́ pé oníṣẹ́ ti jẹ́ṣẹ́, ibẹ̀ lóníṣẹ́ ti jẹ́ṣẹ́.
Ibẹ̀ ni everybody ti copy ẹ̀. Tó nǹkan ẹ̀ ok, mo ti rọ́wọ́ ẹ̀rọ pé bòtílé ayé ìwà àgbà báwọn yẹn ṣe máa ń lò yìí.
Bẹ́ẹ̀ ni. Ẹ ọ̀pọ̀lọpọ̀ akọ́là la gbà bẹ́ẹ̀ pé ilé ayé ò gbà
Lágbà bẹ́ẹ̀.
ọ̀pọ̀lọpọ̀ alámúlé ayé le.
Mohbad ó ṣe àgbàlagbà, ó ti kú. Gbogbo tó bá ní ó ti filẹ̀ láyé. Ní tí wọ́n tiẹ̀ ń sọ pé nǹkan ń jà sí, àwọn kò fẹ́ kó sílẹ̀ àwọn ẹni tó ní kinní yẹn gangan dà.
Òun náà la sọ pé ikú ti bò láṣìírí, ó ti lọ. Bí orin òbí tó ní ẹni rìn kan yẹn tó fẹ́ kú pẹ̀lú ọwọ́ tó tún wá sọnù.
Ọwọ́ ẹni tó ti sọnù gangan kọ́ńbó ló wà. Bẹ̀tẹ̀ ẹni tó lọ́wọ́ bá fún lórí ọ̀fẹ́ láti máa ronú dé àárín yẹn, bí ìgbà tó jẹ́ pé onítọ̀hún ó níṣòro díẹ̀.
Mo ṣá mọ̀ pé gbogbo ariwo tí àwọn bá ní pa, wọ́n ti promise ẹ̀ ní pé iye báyìí ní ti yín bẹ̀.
Déètì báyìí ẹ̀sùn kan báyìí, déètì báyìí ẹ̀sùn kan báyìí, torí wọ́n ń rojọ́ ẹ̀, wọ́n tún rojọ́ mọ́ra wọn lẹ́sẹ̀.
Ibẹ̀ ló tún wá ṣe mistake. Wọ́n tún rojọ́ mọ́ra wọn lẹ́sẹ̀.
Bọ́n ṣe ń rò náà rò mọ́ra wọn lẹ́sẹ̀. Ah, tẹ́ bá rọ̀ mọ́ mi, odidi 10 years.
Èyí tó tiẹ̀ dùn mí ni pé wọ́n tó tiẹ̀ mọ́ ń dùn mí ni pé àfi tí bá ṣe ọmú àwọn lọ́mọ mu ọmọ tó ti kán ọmọ tó fi lẹ́kùn tó over 10 years, ẹ tó à ń fọmú sọ̀rọ̀ pé tí bá ṣe ọmọ lọ́mọ mu
Ah ah. Wọ́n lọ́mú tó ti kà.
ọmọ tó fi ṣorí pé ẹ̀fọ́ lẹ̀ fún tó 10 years, ṣé ìyá gidi ló máa ń fi ọmọ lẹ̀ ni?
Alhaji Muyideen Bello ṣe wá sí kan, wọ́n láwọn obìnrin kan bẹnu àwọn obìnrin tó wà láyé, wọ́n ní tí ọmọ bá mu ọmú wọn, ọmọ òun sì ya wèrè. Wọ́n láwọn obìnrin kan bẹ tí pé tí ọmọ bá fẹnu kan mú wọn báyìí, ọmọ yẹn ó ya wèrè ni.
Pé wọ́n
Bẹ́ẹ̀ dẹ̀ làwọn ìyá kan bẹ, ọmọ tó bá mú mú wọn, oṣù ìráyè àti lálùkì àwọn ọmọ.
àlùbáríkà ni irú àwọn ìyá tó wà kí oṣù lè àlàáfíà.
Irú àwọn ìyá táwa kó sórí rédíò tiwa nìyẹn, àti pé bọ́mọ bá mú wọn, bá mú wọn báyìí, kọ́ mọ lọ́nú ayé lọ́mọ ṣe eré ni.
Ìjọ ló tún mẹ́gbàá àwọn ìyá tó máa ń pèsè, èmi gan máa ń kọ́gbọ́n nínú ọ̀rọ̀ wọn.
Alẹ́ mọ̀mọ́ yẹn mo tó fọ́ ni, ẹ rò pé bí kankan náà wọ́n ń gbé ni.
Mo máa ń kọ́gbọ́n nínú ọ̀rọ̀ wọn.
Ẹnìkan ò dẹ̀ mẹ́nìkan, ẹ rò pé ojú kan ni gbogbo wọn ń gbé ni.
Mo máa ń rìn kankan mú jáde nínú ìkọ̀ọ̀kan wọn tó máa ti ń pè wọlé àwọn rí ọgbọ́n kan bẹ́ẹ̀.
I really appreciate ẹ̀yin ìyá wa o. I appreciate yín, ojú òní tí yín o. Tó ayé gbẹ̀gbẹ̀ já máa lọlé. Iṣẹ́ parí fún ọjọ́ tó ìpàdé ìyókù lórí voice note lórí People's Opinion.
Ẹ ṣeun. People's opinion. Ẹ kó tó dìgbà, adúpẹ́ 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 pé òkú lẹ́ẹ̀kan sí màmá wa Tí wọ́n fi nǹkan tawọ́ sí wa.
Adúpẹ́pẹ́ òkun. Tí wọ́n tawọ́, mọ́mí wa Sídíkàtù Owólabí láti Maryland.
A kì í pé ẹ ṣé o. Bẹ́ẹ̀ là ń kí gbogbo ẹ̀yin kí ojú odò family pátápátá pé ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa, ẹ kẹ́yìn bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa pátápátá. Ojú òní ti gbogbo aláṣẹ ìdùnnú. Kó tó nígbà tátújọ́ máa pàdé, àní fi kó pàdé o, bẹ́ẹ̀ ni a ò ní fi àrùn pàdé. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tó gẹ̀mọ̀ sí ayé pọ̀ bá sí lórúkọ Àdùfẹ́ tó kéwì.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ń yanjú ẹ̀ láyẹ̀ dáadáa ni.
Eré o, eré kàbìtì.
Ẹ̀yin olólùfẹ́ wa, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ máa gbádùn àwọn orin lọ́lọ́kan òjọ̀kan lọ kó tó nípa máa padà wá báyìí ní abala people's opinion. Kẹ́ẹ̀dẹ̀ fi àwọn voice note yín ránṣẹ́, a máa play. Ẹ ṣé o tí ẹ̀ ń gbọ́ wa.